Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscriber button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Máa ń tọ́jú ẹ nínú ilé, òun ló máa ń bẹ clean ilé. Kíára ẹ àbó ò ní kíára? Sọ fún mi pé ò ní kíára. Sọ fún mi pé ò ní kíára. Arọ kéṣe, nítorí pé mò ń bú ẹ láṣìírí tí mo sọ fún ẹ pé ẹ ṣubú ni ẹ, mo tún pọ́n ẹ lẹ́yìn pé 2 days ago mo tún pọ́n ẹ, mo tún post beautiful picture ẹ few days ago. Ìwọ lèmi ń set ẹ up pé mo ní kán wá bẹ ẹja wọn ni mo ní kán bá bẹ́ẹ̀ mi ṣe máa ń tag show mi ni lọ́wọ́ gbogbo àwọn shows tí mo ń ṣe. I tag Lizzy Anjorin, I tag people tí mo mọ̀ pé okay, wọ́n máa àwọn speakers. That is where I tag my show. Tí bá mọ̀ pé okay, there's something tí mo fẹ́ tí máa sọ, tí mo mọ̀ pé okay, àní yìí lè, I tag them. If I'm going to talk about you, I tag you, I tag everybody. Tí kì í ṣe pé bóyá pé àṣọlá sọ̀rọ̀ ẹ kéèyàn kan bírú bú ó ṣe máa ṣe tó máa ń cut show, tó máa fi ń dájà lẹ̀, tó máa ń cut show káàkiri, show tó káàkiri. Nígbà tèmi àti ẹjọ́ wà, òun bá Esabod jà, èmi náà ń bá Esabod jà at the same time. Ìwọ gan máa ń sọ lẹ́nu wípé pé Olúṣọlá ò ní problem pẹ̀lú anybody lórí Facebook yàtọ̀ sí Esabod. Ìwọ máa ń sọ fúnra ẹ lórí show ẹ. Ṣọ́rẹ́ mi, èmi ò ẹni yìí lèmi, ẹni àpọ́nlé lèmi. Ǹjọ́wọ́ mi báyìí, ẹni yìí, ẹni àpọ́nlé ni mí. Abe, let me show you something tonight. Sori empowerment tó ń yáwó wá búra sí pé ó yáwó ṣe empowerment, ó yá owó nítorí pé ó fẹ́ fún àwọn èèyàn ní ilé ń pè 10 10,000. Sọ fún mi pé ó yáwó oríṣẹ́ empowerment, wá búra sí pé mo parọ́ mẹ́, mo challenge ẹ, jáde wá kó wá sọ pé ó yá owó ṣe empowerment. Abẹ àjókòó má dìde, àràpàtà ní lójú kan náà ló máa jókòó sí. Tó bá máa wọnú mọ́tò, ẹ bá máa transfer rẹ̀, máa push rẹ̀ from wheelchair to the car ni. A wá ká wheelchair ẹ̀, á gbé sẹ́yìn. Ṣé torí pé mò ń bú ẹ láṣìírí, mò ń pọ́n ẹ lé, mo rí pálábùkù ni ẹ, olòṣì. Ọlọ́run ti rí ẹ, Ọlọ́run ti mọ nǹkan tó máa jẹ́ ló ṣe fi ẹ mọ tó fi ẹ mọ. Dorcas lẹ́rí tẹ̀ ń sọ, Dorcas is beautiful. Ṣé àgbẹ̀ mi ti rí Dorcas rí? Mo la sọ́dọ̀ Dorcas, mo sọ, ṣé àgbẹ̀ mo sọ fún yín, mi ò fi gbé Dorcas mọ́ra. Èèyàn máa ń sanra, ìsanra Dorcas sì normal. Ẹni kábíyè ó dìde kẹrí wèrè. Look at me, you call me ugly bitch. You ní mi bóra, mi ò bóra. And I don't sell bleaching cream. Mo máa sọ fún yín pé I don't sell bleaching cream. Ó fẹ́ kí n wá fún ọjà àwọn ẹni ẹlẹ́ni ní gbogbo ilé tó ń sọ pé ẹ ra cream kò ṣiṣẹ́. I have customers. Wo voucher kan ní nìyí tí mo fi post ọjà lọ sí Amẹ́ríkà tẹ́ fi wọ̀nyí label. Mi mo ṣe fẹ́ save, mi fẹ́ ok, díẹ̀ n transfer kíní sórí orí nọ́mbà tèmi gangan. Nísòro díẹ̀ fi wọ̀nyí o. Wo, mi mọ̀ bóyá o rí, ṣé o ti rí? Click and pick, ṣé o ti rí? Ó pọ̀ o, kì í ṣe ẹyọ kan o. Click and pick láwùjá tí mo post ní week yìí. Ìwọlé mi ò kì í ta ọjà, èmi ò kì í ta. Ìwọ tó yẹ pé cream Tesco ló ń lò, cream £2, àbó lòṣì ni ẹni wèrè ń ṣe ẹni. Ọmọ yẹn tó ọmọ tó yẹ tí mo fi ń produce olè mi ra kíní 50,000, mo ra kíní product 100,000. Ọmọ product 50,000 Nigeria, is it not of money? Is it not of money? Ìwọ ṣẹnu pẹ́tẹpẹ́tẹ, ẹ ra product 50,000, ẹ ra product 100,000. Olórí burúkú, ìwọ tó jẹ́ pé ó fẹ́ ṣí microfinance báǹkì pẹ̀lú £1,000, olóòní 2 million. How much is 1 million, £1, £1,000 now? 2 million, two point something million. Ó fẹ́ ṣí microfinance bank, Ó ní kí àwọn dìdìrìn, àwọn elébi ebìnà tán tẹ̀lé ẹ, àwọn tí wọn ò mọ̀ yí pé ayé wọn ló ń bàjẹ́, òun tà wọ́n sórí social media because table can change tomorrow and their video is sitting down on your platform nítorí $1 $1 tó fẹ́ gbà lọ́wọ́ Facebook. Ó gbé àwọn ẹni ẹlẹ́ni wá sórí social media torí pé ó fẹ́ fún wọn ní ₦10,000, ₦20,000, ₦50,000 tó fẹ́ fún wọn. Ẹ abe abe ní ara àwọn àṣekù iṣẹ́ uncompleted wà alá ọba wèrè ni ẹ. Mo ṣe mọ̀ kó sick, ó rẹ̀ ẹ́ gan, ó ti wà depressed, depression ti jà ayé ẹ̀ pa, because ẹni tó bá ní depression ló máa ń behave bó ṣe ń behave. Depression, jealousness, ó ti bà ayé ẹ̀ jẹ́. Look at me, ṣé wọ́n lè sọ pé mo jù ẹ́ lọ? Ìwé lórí ibú. Look at me, look at me at 55. I'll be 56 in July. Ṣé òun wá mi? Ìwọ kan tó da tó pò kọsẹ́kẹ̀ tó gbé mu ẹlẹ́kẹ̀ jẹ́gẹ́dẹ́ bí abímọ má jọra. Owó tó yẹ kó lọ fi tọ́jú ara ẹ, kó gba tọ́kì lọ, kán lọ bẹ́ẹ̀ fa gbogbo ọ̀rá tó wà lára ẹ̀ dànù. Wèrè fi ṣe. Oh, you need help, you need that money tó fi ṣe empowerment yẹn more than àwọn tó ń fún lówó. Depression ti ba ayé ẹ̀ jẹ́. Ó kàn ń wáyé, o ṣàfẹ́ popular, you want to be like ó sọ, ìwọ ló sọ̀nà ó ló fẹ́ oníbàdí time tó máa ṣe tó ó pè nígbà tó fẹ́ máa ṣe charity ẹ̀, you want me to join it. Àwọn èèyàn gbé wọ́n ló fẹ́ ṣe philanthropist, ìwọ ló fẹ́ ṣe charity. Táwọn èèyàn bá wá gbé problem wá fún ẹ ipa àwọn need assistance, olórí burúkú àwọn máa bẹ̀ mí pè mí ẹ, ó wá sẹ́ni ẹ ẹni nídìí kinní kan sis mímọ̀ bóyá ẹ lè support wa. Kò ní jẹ́, kò ní dáa fún yẹ ẹ pawó sí mi lọ́wọ́. Àbú lórí burúkú ni ẹni. Èmi lọ bí iṣẹ́, mò ń ṣiṣẹ́, mò ń ṣiṣẹ́ owó mi nìyà. Ó rí pé mi jogún bí kankan, mi jogún. Ṣó yẹ kí wọ́n máa ta màlà kó máa ta rẹ jẹ tó máa tẹ ẹ̀bà pẹ̀lú adúrú ogún ilé tí ọ̀gá ẹ̀ tọ́jú ló jogún? Ó mú ilé yẹn, ó tà á. God bless you for 100 star, thank you. Ó mú ilé yẹn, ó tà á, ó mú owó rẹ̀, ó fi dóko ṣéǹjì tó kù. Olórí burúkú ẹ̀, okòlò owó ló ń fo kódó, ó máa fo kówó kódó dóko ni. Prince K, my darling friend, ọ̀rẹ́ mi ni Prince K, my brother. Àjọ wà ní group, mo sọ fún ẹ, àjọ wà ní group kan náà ni. Dáyọ̀ Prince K, ẹni yẹ̀yẹ́ ní àná, ẹni yẹ̀yẹ́ ní ẹni ẹ̀sìn. Ó rántí bó ṣe ń ṣe tó ń gbé Victor King náà mọ́ra, tó ń ṣe 50 King kẹ́míyàn kíní kan mọ̀ kí ló ń ṣe lè báwo lè ṣe máa ń toast ọkọ ojú òtí ẹ. Ìwọ ló ń toast ọkùnrin, ìwọ ló ń gbé wá kán wá bẹ́ẹ̀ sùn, kán wá du ẹ. Ìjọ tí wàhálà mú ẹ, táyé ẹ ti bàjẹ́. Nígbà tí boyfriend mi wá láti Amẹ́ríkà tó lo oṣù kan nínú ilé yìí, mo dẹ̀ sọ, mo ń pè nígbà yìí, mo sọ fẹ́ mo lálejò and sister, ẹ má ṣe show torí àlejò yín o, ẹ má ṣe show, ẹ má ṣe show, ẹ má ṣe show. Gbogbo period yẹn tí mi ò ṣe show, ìwọ sọ ẹ má ṣe show, ẹ jẹ́ kí n fún yín sílẹ̀, ẹ yà lọ tọ́jú wọn o, ẹ lọ ṣe kíní kan, ẹ lọ ṣe ẹ ṣe bí bóyá ó dénú ẹ ní wèrè olórí burúkú tí ò rẹ̀ ń pè. Gbogbo rẹ̀ ti pín yẹn kí ó ti ta cobweb. Òbó rẹ̀, aláǹtakùn ti ta sí gbogbo òbó rẹ̀ báyìí, aláǹtakùn ti ta sí. Ṣé bí mo ba yí ẹ jẹ́ ni tó wá ń gbé sábọ̀dù bẹ́ sábọ̀dù bá wá fún mi lẹ́ni yìí, tó bá bú mi, màá bú. Ó mọ̀ pé kò sẹ́ni tó anybody bá blog mi, tó anybody bá blog mi, Esabod ni màá blog, ni màá wá fún. Esabod ni èmi àti ẹjọ́ ní business. Sórí gbogbo àwọn blogger rẹ̀, àwọn tó kójọ tó ṣe kinní nǹkan kankan mi. If you think you are selling me, you're not selling me now. You are embarrassed, you are disgracing yourself, you are showing yourself to the public. Irú èèyàn tó jẹ́, that's what you are doing. You don't know, you know how many people ló pè mí. Ẹ̀wọ̀n náà ó di mi tí wọ́n ti ń wò títí jáde ṣe ṣòfin láti mo ní, ah, mo ní ẹjẹ, wọ́n ní rárá pé please, can you please. Nígbà tó ti update ni wọ́n ti pè mí, wọ́n ti send ẹ̀ sí mi. Kí ni wọ́n dẹ̀ sọ? Wọ́n ní, "Please, can you ignore her?" Ìgbà tó ń ṣe show lọ́wọ́, Wọ́n ń pè mí mẹ́sàn-án mẹ́wàá, ibi iṣẹ́ ni mo wà. They were calling me. Wọ́n pè mí ní mẹ́sàn-án mẹ́wàá, mẹ́sàn-án mẹ́wàá, mẹ́sàn-án mẹ́wàá. Ipe à ẹ bá ti sọ fún nígbà tẹ́ fẹ́ bọ́ ọmọbìnrin iṣẹ́ rẹ̀, ẹ bá ti sọ, ẹ máa sọ̀rọ̀ èèyàn tó jẹ́ fún yín. Anybody tó bá ti súnmọ́ yín lórí social media, máa sọ̀rọ̀ èèyàn tẹ́ni yẹn jẹ́ fún yín. Olórí burúkú ni ẹ. Èèyàn gidi ni mo pè ẹ. Wàláì, mo wá rí i pé depression ó ti jẹ ilé ayé ẹ. Depression ó ti jẹ ilé ayé ẹ. Olórí burúkú ẹ. Àkọ́bí ẹ tó ń ja boxing tó rò mẹ́nu bọ́ ọmọ mi ni o. Ṣé wọn pé mi mẹ́nu bọ́ ọmọ ẹ? Ìwọ ló mẹ́nu bọ́ ọmọ mi, right? Tó ń sọ wípé Yetunde is over 40. Yetunde is not 40. Yetunde is just 35 years old. Yetunde is just 35 years old. Okay? And she's a career lady. You know what it means when they say somebody is a career lady? Do you understand? Wọ́n dẹ̀ kí mú late comer nílé ọkọ. Wọ́n dẹ̀ kí mú late comer nídìí ọmọ bíbí. So far, tí ò bá kí n ṣàgàn. So far, you have a man. My daughter is able to hold a man. Do you understand? She have a man. She have a fiancé. Are you getting me now? My daughter have a fiancé. And she is happy. She have good job. She's living good. Ìlara ti jayé ẹ̀. Ìlara ó ti bà ayé ẹ jẹ́. Wọn ò rí ẹ tọ́. Àwọn òbí tó bí ẹ ò rí ẹ tọ́. They failed. Your parents failed over you. You are the black sheep of your family. I don't know your family, and I'm not interested. I don't want to know them. I don't want to know them. But wọn gbéra ná, wọn kọ́ ẹ ò ní ẹ̀kọ́ kankan bí ti wòlé ọmọ. Because ìwé tó kà kò reflect in your attitude, the way you talk, your humanity is 0%. 0%. You move closer to people so that you can know their secrets. You know, move closer to people so that you can drag them. You remember the show you did to me, for me, then? Torí pé mo keep quiet, lọ́rọ̀ yóò ṣe escalate. Because èmi lọ́gbọ́n lórí ju ẹ lọ. Ṣé orí wọn bọ ọdún tí mo fi jù ẹ lọ? Ọdún mo gbà lọ́wọ́ ẹ yẹn, ó pọ̀ gan o. Because àbúrò mi tó jẹ́ 40, last born wa tó jẹ́ 43 years old, kò lè behave. Even gan, my son that is just 23 years old kò lè behave bó ṣe ń behave. It shows clearly wípé àwọn òbí ẹ, wọ́n, they failed over you. Your parents failed over you. You don't have, you are lack of home training. O lẹ́kọ̀ọ́. Sọ fún mi, kí ni Esabod want to, what, kí ni tó máa ní Esabod jáde lé ní kó wá sọ̀rọ̀ pé òfin orin wo l'Esabod fẹ́ kọ ìwọ yìí? Ìwọ rádaràda, ìwọ túlétúlé, òtúlù kan lù ú, òfarun wájú pọ̀mọ́ tí pàkọ́. Òun ni ẹ́, òun ni ẹ́. Ó ní nǹkan tó bẹ́mi náà sọ̀nà bó èmi ò ní lọ that with you because mo fẹ́ kó regret nǹkan tó ṣe léni. So èmi ò ní sọ̀rọ̀ kankan because tí mo bá sọ, èmi àti ẹ ti jọ di nǹkan kan náà nìyẹn. Wọ́n dẹ̀ bí mi dáadáa, wọ́n bí mi re, wọ́n kọ́ mi, wọ́n fún mi ní ọgbọ́n. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ní iyì òye. Wọ́n kọ́ mi wípé èèyàn kì í ba ayé èèyàn jẹ́. Wọ́n kọ́ mi wípé èèyàn kì í dá sí ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ tí ò bá kàn ẹ́, wọ́n dá sí. Ọ̀rọ̀ tí wọ́n bá fi lò ẹ́, wọ́n dá sí. Ó mọ̀ mí náà. Ó mọ̀ pé mi ò kọ́. I don't go beyond my boundary. But I called you. No, I didn't call you, sorry. I stayed the show because I didn't call you. Why notice pé látìgbà tó ti di wérewère, mo ti fi ẹ́ sáyé ẹ, mo ti fi tó wà. Ó fi, you think you're still my friend?
Níbo lèmi àti ẹ ti jọ ṣọ̀rẹ́? Níbo lè pàdé asínwó àti wèrè? Ìwọ kò wo torí ẹ̀ ò pè, ta ló máa bẹ́ẹ̀ ṣọ̀rẹ́? Èmi bá rẹ̀ ṣọ̀rẹ́. Then ó sọ pé mo ní mò ń bọ̀ sí pé èmi ní mò ń bọ̀ sí Glasgow. Ìwọ tó wà eager láti meet me, ìwọ ò eager láti meet me. Èmi ni mi ò wá, èmi ni mi ò wá. Even sister mi gan ló discourage mi. Yeah, èmi lèmi ò wá, torí gbogbo ẹ̀ ló ti wá ń sì tó wá parọ́. Mo sọ, mo ní mò ń bọ̀ sí you even said that you will drive. Mo ló ti jìnnà jù, kó má worry pé màá wá. You said you would drive, you pé you come and pick me up. Ó ṣe eré ni ìwọ tó eager láti wà eager láti rí mi. Kí ni mo fẹ́ meet lára ẹ̀? Ìwọ tí mo ti mọ bó ṣe rí, tí mo fẹ́ wá fi ẹ́ ṣe yẹ̀yẹ́ ni, mo fẹ́ wá rí clearly irú èèyàn tó jẹ́. Ṣé wò sọ̀rọ̀ ẹni tó ń pè mọ́mí mọ́mí mọ́ nígbà tí wọ́n bá lè rojọ́ Adébímpé fẹ́mi? Ṣé wò rojọ́ Adébímpé fún mi ni? Àbí wèrè lóru, àbí wèrè lọmọ yìí ni? Ṣé wò rojọ́ Adébímpé fún mi pé má jẹ́ n sọ̀rọ̀? I'm not going to say anything. Mi ò gbọ́, mi ì fẹ́ lọ sí lane yẹn pẹ̀lú ẹ̀. Ó ṣe èrè rí ni. Ṣé ìwọ ti dijú mọ́ rí kókó 700,000 fún yàn? Abó ya wèrè ni. Ìwọlé mi, èmi fẹ́ ṣe charity, èmi fi ṣe kinní kan. Ẹ ó sọ̀rọ̀, ó tún sọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, voucher. This voucher, I asked my brother, one of my brother ló mo ní kó lọ rà á. Ó dẹ̀ rà tó pọ̀. Ó wá ń sọ fún mi pé àwọn táwọn fún wa sọ yìí pé wọ́n ti lò ó, wọ́n ti lò ó. Mo ní báwo ló ṣe máa lò ó, pé kò possible. Mo ra voucher yẹn fáwọn èèyàn. Àwọn tí mò ń fún wọn náà ti lò, wọ́n ti lò bíi méje, bíi seven of it, five five hundred, méje. Mo dẹ̀ ní, ah, báwo ló ṣe máa lo voucher tá a ṣẹ̀ṣẹ̀ rà? Pé kí ló ń ṣẹlẹ̀ lẹ́gbàá? How are you? You're welcome. Mo ẹnu pé báwo náà ṣe máa lo. Ẹ má bínú, omi ò rí, mo kàn rí faintly ni o. Ẹ má bínú tí mi bá kí yín o. I welcome all of you, you're welcome. Mo ní báwo náà ṣe máa lo voucher tá a ṣẹ̀ṣẹ̀ rà, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. N bá ní kó send àwọn kan, n bá ní send gbogbo ẹ̀ wá. N bá dẹ̀ mo ní, mo dẹ̀ sọ fún mo ní àwọn people yìí, ọ̀rọ̀ wọn ò yé mi. Àwọn ọmọ tí mò ń fún ní voucher tó ń sọ pé wọ́n ti use ẹ̀, wọ́n ti use ẹ̀, wọ́n ti use ẹ̀. Ó dẹ̀ ní pé kí n jẹ́ kí vendor ẹ bá mi check ẹ̀. Olórí burúkú ni ẹni, ó parọ́ gan o. Ṣé mi tí mo fowó mi lọ ra kinní, ṣé tí máa ṣe upload ẹ̀ sórí page mi ni mi ò mọ̀ ni? Ṣé wọ́n lọ àbóló? Mo ti wà lórí Facebook, mind you, kó tó wá, kó tó ṣí, kó tó bọ́ sórí, kó tó ní page. Ṣé ó yá wèrè ni? Ó ṣí èrè ni. Àná àwọn báyọ̀wọ̀ wọn bá mi sọ fún lórí burúkú yìí ìgbà tí èmi àti bàbá Ògúndòkun tá a jọ wọ̀pọ̀, that was how many years ago? Ṣé ó ṣí èrè ni? How many years ago nìyẹn tèmi àti bàbá Ògúndòkun jọ wọ̀pọ̀? Àbí gbàwo ni wọ́n dórí tó ṣẹ̀ṣì péjì tó dé bíbá yìí? Ó rẹ̀ ẹ́ gan o, ó rẹ̀ ẹ́ gan. You are just about this page. Ìgbà tí Sọjí tí lóun make owó lórí page yẹn, ìgbà létí ẹ̀ tìràn kàkàkàkà. That is what the reason why tó ṣe wá sórí social media nìyẹn. Ó dẹ̀ fi pé the only way tó fi lè raise, tó fi lè ṣe kínní ní fracas. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú fracas. Ó ń ṣe fracas tó ń ṣe yìí because you want kí ló ń porúkọ ẹ̀ lórí page yẹn. You are looking for crowd. Ó ní pé bí Kora Obidi wọ́n ṣe àwọn èèyàn dìde against ẹ̀. That is the reason why you are fighting everybody, because you want follow. Oh, you keep mentioning it that you want followers, you want to boost your page. You will use them to boost your page. You will use them to boost your... Don't forget to follow this platform, please. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a jọ gain. Ó ṣí èrè rí ni. Ó ṣí èrè rí ni. Ìwọ tó lè pààyè ẹlẹ́kún, kí ni mo wá fẹ́ san pa tèmi tó fẹ́ ṣe kínní? Ó lè sọ̀rọ̀ sí èmi kémi mu lọ kó lọ. Ọmọ sọ̀kọ̀rọ̀ lọ kó lè gbóhùn nílé ní lèmi. Ọmọ jógere, ọmọ akadẹ́wùsọ kò ń bà mí lẹ́rù, kò yẹ. Ìbàdàn mo ti ṣe kékeré, Ìbàdàn ni mo ti ṣe kékeré, right? Kékeré tí mo dẹ̀ ṣe nìbàdàn, I'm not a gutter girl. I left Nigeria when I was 18 years old. Bí iye bí wọ́n ṣe gbé wọ́n wá tó wá kàwé ní at the age of 9, you understand? I left Nigeria. Èmi lèmi sponsor ara mi wá sí UK ní 1987. Bí ọdún 1987, where were you? Your daddy is still feeding you. They were still feeding you. Èmi ti ń ṣiṣẹ́ owó bí ọdún 1987. Where were you ní 1987?
You are just like 15, 14, 14 years old nígbà yẹn. Ọmọ mummy, ọmọ daddy sì ni wọ. Wọ́n sì ra pad tó wọ́n fi ṣe menstruation fún wọn ni. Bíọ́dún, èmi ti wà ní UK as 1987. I was in UK. Bíọ́dún, orí ẹ ti dàrú gan o. Ìgbéraga ẹ pọ̀ gan, wà arrogant gan ṣá. Ó wà arrogant gan. Tíyà ńlá bá gbé ní sánlẹ̀, kékeré a tún máa ṣakọ. Má jẹ́ ó pẹ́, má jẹ́ ó jìn, kó wá fà mí yọ lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Olúwa, ìwọ ló sọ̀rọ̀ Jábèsì ìdayọ̀, ọba mímọ́, ọba tó mọ́ mi jáde láti inú àpáta wá sọ̀rọ̀ bí yòókù fàyè mi ṣèyanu. Ọlọ́run ẹ̀mí mímọ́ ti tó gẹ́ ọ, má jẹ́ ń tọrọ oúnjẹ lọ́wọ́ Abe Rufus mọ́. Ọba tó dá mi sáyé o, kò ní dáa fún ẹ, olórí ibú eléyìí ń tọrọ oúnjẹ lọ́wọ́ ẹ. Kí ló ń ṣe? Kí ni nǹkan tó ń ṣe? Kí ló ń ṣe tó máa ra ta £10? Wàá ra ta £10, tó bá ti ra tàtàṣé, tó bá ti ra ṣé nǹkan táwọn restaurant gidi o sì restaurant. Níbo restaurant ẹ wà pẹ̀lú owó tó wà lọ́wọ́ ẹ̀? Owó tó ń claim pé o ní, ṣé kò yẹ kó ṣí restaurant? Ṣé bóyá ó yẹ kó ní restaurant ní nà, proper restaurant, online restaurant ló ní nà. Ó kàn já fọ́tò oríṣiríṣi oúnjẹ olóúnjẹ, ó kàn já síbẹ̀ ni. Ṣé wọ́n ló ń ṣe ni ní tó fi ṣe website yẹn? Ṣé wọ́n ló ṣe? Ìwọ ló ṣe? Ìwọ ló prepare oúnjẹ yẹn abẹ? Ṣé wọ́n ló prepare oúnjẹ yẹn? Ó mọ ìgbà tí customer kó oúnjẹ sí ẹ lọ́wọ́, tó ń bínú, tó ń bínú, ó àbó ti gbàgbé ni. Ìgbà yẹn ló sọ pé ẹ ọjà ò lọ déédéé. Ìgbà yẹn ló ṣe kí náà korúkọ ẹ, kí ló ń ṣe gbèrè tó ń ṣe lórí platform ẹ, charity òṣì tó ló ń ṣe. Nígbà tó yẹ pé àwọn ará Nàìjíríà elébi ni wọ́n, ìwọ tó jẹ́ mọ́ nǹkan kan, ọmọ tó jẹ́ admin ẹ, ọmọ yẹn, ọmọ ọgbà tó wá, ọmọ yẹn ó ṣe wedding, kò rẹ́ńṣẹ́ o, kò rẹ́ńṣẹ́. Ó dẹ̀ bully ọmọ yìí pẹ̀lú pé ó wà heavily pregnant. You brought that lady, you bully that lady pẹ̀lú ọkọ ẹ̀. Ìkan nínú àwọn admin ẹ̀ náà, that guy was sick, he was hospitalized. Ìyàwó ẹ̀ náà sick. Ó nítorí pé kò ṣe kó ló forí burúkú, kó ló challenge tó ló ń ṣe, ẹni tó jẹ́ pé ó wà ní hospital. Eventually, between me and God, tí má parọ́ kọ́ lọ́ mú mi, this boy, yeah, is actually working in the same office with my brother ní Ifẹ̀. That guy, torí ẹ̀ ni ó jẹ́ pé when you meet people online, ṣe dáadáa pẹ̀lú wọn, ṣe dáadáa, because you don't know where you are going to meet them again. Nígbà tí ọmọ yẹn sọ fún mi pé à òun rí Mr. Kinní kan lórí platform yìí, òun rí kinní kan kinní kan, mo ní ṣe òun ni? Mo lábúrò mi ni, ọmọ bàbá mi ni, same father ló bí wa. Ló wá sọ pé ha, pé à àwọn náà wà l'account kinní, àwọn páwọn náà, àwọn ni wọ́n ṣe payroll and kinní lọ ní lọ́fíìsì fáwọn. Mo ní really? Wọn ló wà l'account section wọn, wọn ló head account department wọn. Ó ṣí èrè rí ni. That is why tó jẹ́ wípé when you are online, don't ever fojú pa anybody rẹ. Mo pè é, mo sọ fún ẹ, ìgbà tó bẹ̀rẹ̀ tó fẹ́ máa rí Sister Ọmọtara, Ọmọtara tó fẹ́ máa rí fín, mo pè é, mo sọ fún ẹ wá, mo ní don't go there. Dídà ló dà lọ́mọ dẹ́gbẹ̀, ẹgbẹ́ òṣèlú ọmọ, ẹgbẹ́ òkè ṣẹlẹ̀ ọmọ. This is the woman tó jẹ́ wípé alájà ni, ó ti lọ hajj, ó ti lọ sí Amẹ́ríkà lẹ́ẹ̀mejì. Níbi tí obìnrin bá wà ní Nàìjíríà, ilẹ̀kùn ọ́fíìsì tó bá kàn ábẹ́ ò lè kàn. Ó bẹ̀rẹ̀ sí rí dínkù wọn lẹ́lẹ́ni nítorí ₦30,000. Ṣé o ṣe èrè rí ni? Orí ẹ̀ dàrú ni. Torí 30 naira, ₦30,000 àti POS orí burúkú tó ń hàngbà yẹn, Ọlọ́run má fi oore wa síbi tó há. And many, many of those people tó lóun empower, tó ló tó ń support ẹ, àwọn tí wọ́n bá ẹ grow page ẹ láyé ìgbà tó wọ́n á ₦200 voucher, these people stood by you. They stood by you. Kí ni page ẹ grow tán báyìí? Ó dà wọ́n nù, ó ní wọ́n gbọ́dọ̀ lọ page mi mímọ iye tó ń fún wọn. Ṣé o lè gbọ́ bùkátà àwọn ará Nàìjíríà ni? Ó ní wọ́n ń jẹ́ lọ́wọ́ ṣe tàìjẹ́, ó ní wọ́n ń jẹ́ lọ́sẹ̀. Ṣé o mọ iye tí ní èní eléni yìí, ní èlé eléyìí yìí, mo ti send 1.3 million síyàn kan léni yìí tí n ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ mú receipt wá fún yín tó bá ti deliver. Ó ṣe èrè rí ni ayémọyémọye ọmọye tí mo há yàtọ̀ sí 200,000 tí mo gbé fún wọn lórí Facebook pé kán lọ há fún Ramadan. Àwọn tí mi ò mọ wọn rí náà. Ṣé mo ní kàn tẹ? Mo sọ fún un pé mo ń ṣe empowerment. Ṣé mo ní pọ́n tẹ̀lé mi wá? Ó ní kí n gbé receipt for anybody wá ń bí báyìí. Ṣé o rí mi kí n post any receipt anybody tí mo fún lówó? Orí mi kí n post any receipt for anybody tí mo fún lówó? Then let me show you what I send. This one is for mosque. Mo sọ wípé mosque mẹ́ta, mosque mẹ́ta ni mo máa fún ní nǹkan àwẹ̀. That 1.3 million tí mo send yẹn is for the mosque. Ṣé o ṣí èrè rí ni? Because I don't is people don't come out to say, "Ah, nǹkan báyìí làwọn ṣe." Ìwọ ló ń wá, ìwọ ni ìwọ ló ń wá gbajúmọ̀ orí social media. Ṣé o ṣí èrè ni? Iṣẹ́ kí ni iṣẹ́ ẹ̀? Kí ni ibo ló ti ń ṣiṣẹ́? Ọ́fíìsì wo? Kí ni orúkọ company tó bá ṣiṣẹ́? Abẹ́ orí disability ló wà náà, orí benefit ló ń gbà náà. Ṣé ó ya wèrè ni? Benefit ló ń gbà náà. Mọ́tò tó lóun wà tó lóun ṣe, gọ́ọ̀mẹ̀ntì ló ń change ẹ̀ fún ẹ. Ṣé ó ṣí èrè rí ni? And the support of your, kí lorúkọ ọmọ ẹ yẹn, Túndé àbí kí lorúkọ ẹ ń jẹ́, tó ń ja boxing? Jọ torí Ọlọ́run, ṣọ́mọ ẹ ṣó ti má rí ni? Ọmọ ọdún mélòó lọmọ tiẹ̀ tí wọ́n ń sin ọmọ mi níyàwó pé kò tí ì fọkọ? Ọmọ ọdún mélòó lọmọ ẹ, first born ẹ tó ń ja boxing? Glasgow, ológo Glasgow, ògo ọmọ ẹ ò kọjá Glasgow. Torí wọ́n sọ pé èmi sọ fún ẹ pé wọ́n ń dó ọmọ mi kiri ní Nàìjíríà, pé politician ń dó kiri. Ṣé o rí pé lórí burúkú ẹ̀dá ni ẹ? Ṣé o rí pé lórí burúkú òun ni ẹ?